Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín. Ah, bàbá, ẹ kú ọjọ́ mẹ́ta sà, ẹ kú iṣẹ́ Olúwa.
Thank you, sir.
Ah, ẹ̀yin èèyàn mi gbogbo, ẹ kú lé o. Ẹ rí a ti wà níwájú àwọn bàbá wa ìlúmọ̀ọ́ká ni òjíṣẹ́ àgbáyé, the Nostradamus of our time. Àwọn ni ẹ wò níwájú wa yìí. A ní oore ọ̀fẹ́ láti bá wọn pàdé lẹ́ẹ̀kan sí ní àkókò yìí. Ah, bàbá Akínyìn, ẹ káàbọ̀ sà.
Thank you, sir. Thank you, sir.
Ẹ báwo ni ìrìn àjò náà ṣe rí sà?
Well, fine, sir.
Ok, ṣé kò jẹ́ epo sà?
Àwọn pilot lówó rẹ̀ gbé wa.
Amen.
So epo tó àti sanwó epo mọ̀kàn tá a kó fún. Tó bá wá jẹ epo òun ni headache tiẹ̀ ní.
Okay.
Èmi pé kí n ti wọlé kíkan kí n sùn kí n dẹ̀ tún bọ́ọ̀lẹ̀ ní Nàìjíríà.
Wonderful.
Okay.
You're welcome, sir.
Thank you, sir.
Bàbá, ẹ nígbà tí ẹ sì ń bí àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó kọ wá lóminú. A máa bẹ̀rẹ̀ láti bí state of the nation. Nísìnyí, bandit jà lọ́tún, wọ́n ń jà lọ́sùn, wọ́n pa àwọn ènìyàn ní Borno, wọ́n pa àwọn èèyàn ní Benue State. In fact, wọ́n ní the numbers of the toll of death today is 75 ní Benue State. Wọ́n lọ sí ìlú Ondo State, wọ́n pa àwọn èèyàn bíi 42 lákọ̀ọ́kọ́, wọ́n tún lọ pa five kan, wọ́n tún pa four kan, wọ́n tún pa three kan. Now, bí wàhálà yìí dẹ̀ ṣe ń pọ̀ yìí, ó ń kọ wá lóminú sà. Ẹ sà, kí lẹ lè bá ìjọba sọ lórí ẹ̀ sà?
Thank you very much, sir.
Yes, sir.
Ta ni ìjọba? If I may ask the question from you. Ó ní ìwọ fún ara ẹ àti family ẹ ìjọba. Ẹ̀mí tí mo dúró síwájú ẹ pàpà ìjọba. Níbi tí ebi tó bá ti take upper hand, then ibi tí lawlessness bá wà, kí ló rò pé ó máa ṣẹlẹ̀? Then láti time Abdulsalam títí wá di time yìí, Fúlàní wo náà mú tán tì mọ́ police station tó sùn bẹ̀rí?
Ààrí.
Okay. Then kí ló wá jẹ́ kẹ́jẹ̀ wọn yàtọ̀, jẹ́jẹ̀ wọn funfun ní àbó dúdú? Nítorí pé wọ́n fẹ́ tètè gún dókè kí tí wọ́n bàjẹ́. Ta lọ́lọ́run fún láṣẹ pé kó pààyàn?
Kò sí.
Okay. Báwo ni Boko Haram ṣe fẹ́ jà láàyè l'Ákúrẹ́ kan láwọn Boko Haram ti gba Àkúrẹ́ o? Àwọn non-entity ló lè pèrè àwọn ní Fúlàní. Àwọn non-entity ló lè ní wọ́n ti gbowó pé kán lọ pààyàn. Ẹ ìwọ tó pààyàn kò block ọjọ́ tiẹ̀. A dẹ̀ ń pè bí eré bí eré bí eré, wọ́n dẹ̀ ń sọ́ dìjà. But it happened in the book of Joshua. Joshua 5, Joshua 10. Only the three kings of Moab, they gang up together. Orí wọn ló wù. Chief of Buratai, gbogbo àwọn wọ̀nyí. Orí wọn ló wù. Buhari, orí wọn ló wù. Then El-Rufai, orí wọn ló wù. Abdulsalam, orí wọn ló wù. Nítorí pé wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ pé àwọn ló wà ń jọba. Pé àwa la bayé àwọn Fúlàní, àwa la bayé àwọn Hausa jẹ́. Nigeria is notable for three tribes: Hausa, Yorùbá àti Igbo.
Ìbò.
So gbà títí Fúlàní wá dé tí wọ́n ná gbowó owó gọ́ọ̀mẹ̀ntì náà fi ran alẹ̀ káàkiri. Then owó tó ń jí níjọba ní time Goodluck Jonathan, Buhari, wọ́n ní man kan in justice, minister for justice and some, wọ́n ní ó wà interim kí á tẹ pé wọ́n ní kó wà lórí ìjókòó yẹn fún, what do they say he should do? He should be there for nǹkan tí mo fẹ́ sọ sà, ẹni kó máa ṣe adelé.
Okay. Interim no.
Interim for another government coming, another person coming to take that seat. Ó dẹ̀ ṣọdún 4 bẹ́ẹ̀ ní regime Buhari.
Ha.
Then orúwó gbogbo àwọn minister for justice, And everything around Buhari's governance. Even Buhari was telling Nigerians that I am not comfortable with anybody to work with me except the person is Fulani. Then you could remember in 2020, when there is terrible COVID, then the man in charge of the, who has the refinery, Dangote, he's not using his truck to bring cement again, but transporting human being to our forest.
Dangote.
Then you are now saying, who is government? We don't have government.
Ah.
We did not have single government. Look at all the noise Igboho made before he left the country. And look at all the attempts they made on the life of Igboho. And look at all these things. Do we have government? For you to come and bombard somebody's house, then with government a rifle and AK-47, that you are looking for Igboho, he is disturbing the Fulani. That's not the first time. During the first time of Buhari, there was a pandemonium around Osun or your state. Buhari had to leave Abuja, to leave Daura, to come down to meet the governor. To go and tell him, you are killing my people. Why? Why are you killing my people? Who is Buhari's people? Who? Do Buhari have a people? And you know Buhari is so mean. Ask Buhari what happened to his first wife. Ask him.
Wow.
Ask Buhari, he's a self-centered human being. Somebody that will be killing somebody in Benue, Boko, just everywhere. He will just be sitting, no news. This has been happening. Do you remember what happened in Benue some time ago? When Buhari was there, when they killed about 300 people. 300. They said they want their land. Who gave them the land? And look at what the Fulanis are saying, that Nigeria belongs to them. Who sold Nigeria to them? Who is Othman Fodio? Othman Fodio is just like a normal human being like you. He's a radical. He's this and that. Yes. They said the way the Hausas are planning their religion is not right. That they have come to do all this one. They were paying some sibling to them when they were giving them lives, everything. But later they turned around. Even they were making noise now that we are the owner of Kwara, this and that. What's the headache? Psalm 24. The Almighty God owns the earth.
Yeah.
And he did not give receipt to anybody. So if you start killing people, you are blood, you like to soak blood. You see some of them are eating human flesh.
Yes.
So automatically they know the type of trouble we are in.
Sir.
And some of them are making love to donkey, to goat, to cow. Are they human beings? So automatically, we need to call foreign nation so that we can come.
Okay.
We can call Israel. Is that Israel, the Israelis are the people governing Nigeria for security before. They help us to secure this country before. This type of news or noise has been there before, that they want to change Nigeria to IOC, this and that, this and that. And that was the reason why Babangida, the windfall from the Gulf War, none of it was even returned there. And then they said Babangida has armory, where he was building what AK-47 and all these things. So maybe it's the one that now bringing to the country now.
Wow.
Then when you look at the one you are talking now, you said somebody, they killed 44, 47, 72.
Yes, sir.
Are you not alive when Babangida put all Nigerian brains into Hercules and put them?
Inside an aircraft.
It's still the same Boko Haram. It's still another method of Boko Haram. So automatically, my brother, don't be too worried.
Now, yes, sir.
Ẹni tí igi máa pa, ọ̀pẹ ò lè pa. Ẹni tí mọ́tò máa pa, ọ̀kadà ò lè pa. Ẹni tí ò ní fọwọ́ rọrí kú, ìbá àgbà lọ́sípítù for after 3 years, inú mọ́tò ló máa dákẹ́ sí. Ọlọ́run adákẹ́dájọ́. Àwa la máa jà fara wa. And that was why we be agitating ever since 1990, 1992, 93, 94, 2000.
Good.
The Lord has been revealing to me state police. How do you expect somebody from Kano to guide the palace of Oni of Ife? How do you expect somebody from Daura, somebody from Jos to come and guide the Osemawe of Ondo?
It's abnormal. It's abnormal.
It's abnormal. So to take off this abnormality, we need to have a state police, a park police.
A state police.
A street police, a university police, the VIO, the state, everything. So we should police, because security in Nigeria before is too porous. And because they use this one to embezzle during the time of Obasanjo, during the time of Obasanjo, time of Goodluck Jonathan, they said security votes. What are we securing? Look at everything now. Nothing secured.
Nothing.
Everything is open. It's open. So live your little life and go. There is no Nigeria in heaven. And these are things, because some people are amongst all these Muslims. When you talk anything ill about Allah, they will cut your neck. But have they seen Allah before? No. That's their mentality. How many, yes, how many credit did you think that Atiku feeling when he was writing JAMB?
Have they seen Allah before?
He didn't have anything. Look at the quota system. These are more or less Boko Haram. And all the people you see that are ministers everything today, they go to Egypt. They go around everywhere to get in the Arab nations and get certificate and bring it to Nigeria and be minister, commissioner, and everything. Look at what they are doing to South Kaduna. They even determine the type of course people from the South can do in their university until Tinubu gave them a university.
Wow.
So let us see, the man has filled all the gap in the judiciary. So let's see what goes in, maybe the third year or the fourth year. But now we should clamor for state police. And all landlords too must not sleep. When you are moving out of your house, at least any little weapon you can go with your dagger. Don't carry Bible again. Put dagger. Then take a pear knife. Let it be in your pocket. Then hold little acid in your pocket. Put little acid in a container. Let it be in your pocket. So automatically, if anything happens, you can use your hand to brush the you use the acid. Spill it on them. Even in your car, you need to have a gallon of acid. Anything short of that, you are just wasting your time. Yes, because Nigeria is a war zone.
Self-defense.
We need self-defense.
Hey.
And when Jesus Christ was attacked, he said, don't cut the hair of these people. Don't worry. I will go with them. Then return your sword back to where you... And he was telling us before that anybody who did not have ammunition should go and sell whatever he believes he can sell to buy an ammunition.
It's a lot, yeah. Buy one.
If gone, look at the foolish idea Buhari sold to the people of Benue and everybody. He said they should bring all their guns, all their weapons.
Their guns, all their weapons, yes. And even the Igbos.
He called everything in because he knows those people, they will resist. But Igbo did not drop their own.
Ah, of course.
Igbo, look at the Operation Snake, Python dance, all this and that.
Dance. Yeah.
All these are just a game by Buratai and everything the other time. So automatically, let's wait and see.
They want.
Because when you look at the book of Genesis 37, Genesis 38 and 39, and when you look at Genesis 45, he said, I am Joseph. You sold into slavery. But they said that the one that gave Tinubu right to come and lead, to come and be president, this and that, no problem. Thank God, we thank them. Shagari was a president in an entity. Then all the people who has been governing since not these days. And you could, in a meeting in New York, Buhari did not even know that they are recording him. He said, all the whole World Bank, this and that, they should take it to the north. Northerners has been bringing food to Lagos since independence, but their life did not change. They should look at the black people down here that, oh, let's give time to God. Let's come together and do and lift the country up. We were talking about great people, great things happening in China and everything. We are talking about cow here. We are talking about killing. We are talking of Fulani. We are talking to somebody coming to come and attack you in the night. We're shame on Nigerians. Thank you, sir.
Sir, thank you very much for these brilliant expositions. Now, we are looking at it with these trending problems in the National Assembly right now. Senator Natasha, a woman in the system, was disarmed of all the democratic necessities that she's supposed to make use of by the Akpabio, Senator Akpabio, who is the senator president. Now, they are now after her life. As at the same time, she shouted, she said it sometimes in the past, about 2-3 weeks ago, that they want to kill her. And this woman looks like a philanthropist who has been working, fighting for her people.
And I found out that her people are behind her. And so, with what is happening in the Senate with Senator Akpabio, who harassed her according to what they have earlier said, that is trending now all through. So, what can you say about it and your advice to the House of Assembly itself, sir?
Sir, anywhere you get to in this world,
Yes, sir.
and you meet a human being sitting down as a chairperson, there are three things you must try to know. There is going to be fight.
Fight.
Yes, greediness. Then for somebody to blackmail or blacklist, or they will do one.
Greediness.
The Lord revealed before that the seat where Akpabio was now, occupied nine, Akpabio did not deserve that seat.
Occupied, yes. That's it. Wow.
Then you are now telling me to go and ask God again. Which God? So if you wanted to make me a liar, I would better turn my back on you.
Wow.
When Akpabio was a governor, trace his antecedent. When Akpabio was handling the OSOPADEC and all this Niger Delta something, look at what he did to all those women there.
On deck.
Upper deck, OSOPADEC, and all of them. Look at all his confrontation with women all the time. I don't know how he got married. And I don't know why a woman is still living in his house, or woman likes money. So people will still worship Akpabio. You know what I'm saying? So I don't have anything long or much to say about Natasha or anybody. Even me too, in my little way, I'm a philanthropist.
Yeah.
And I've never even say anybody threatened to, because we should talk to Natasha too.
Okay.
We should talk to her. All that glitters are not gold.
Good.
You know the type of terrain where you are. Look at the governor that left the place. Kogi did not have good name. Did not have good name.
Kogi did not have good name.
So for Natasha to say he wanted to change the name, it's not done.
Ha.
Call a dog a bad name and then they hang. That's what they want to do for her. So it's too just early to make any noise. He's still trying. You know, when you are moving, when a plane started, when you are going to London, you just go up the hotel, don't remove your seatbelt until we balance. Natasha by now supposed not to release the seatbelt, a seatbelt, and make it firm so that they can study all Nigerians and know where to go.
Have it bed. Yeah. Yeah.
This happened to Tinubu's wife. The embarrassment happened to Tinubu himself and the Dino Melaye and all these things. So my brother, I don't want to go too far about all these things because it's not godly. It's not a thing the Holy Spirit wanted to even, I didn't say anything about it. But I told you before, Akpabio, the Lord revealed that he's not a good Senate president.
Leader.
So automatically, and what we are going to see is that when a good man come to the throne, the whole city will be what? Will be happy. But now that the bad person is there, they are killing in Ondo, they are killing in Benue, they are killing in Plateau, they are killing. Have you ever seen Akpabio living in the place? The other time there was riot, is that they are fighting, we are eating. And from an elderly person, Does he have any brain?
Imagine.
No. So we should just leave the sleeping dog to lie. The judge, the court will do what is needful to them. But if care is not taken, Akpabio will not be able to win the case. So they are going to settle out of court. That's the only problem.
Set out of court.
Yes, sir.
Okay. Thank you, sir. I want your eloquent advice to some of children who abandon their parents.
Abandon their parents.
Their parents, and they are not giving enough care to their parents. When I came in into this compound this morning, I saw you with your old man there, who is the overall father.
Yes.
I think Baba is about 103 years now.
He's going to 103, yeah.
Okay, you were taking care.
He's 103 going to, yes, 103.
You were taking care of him adequately.
Yes.
And so, your advice to some people who have abandoned their mother, their fathers, their parents, parenthood, sir, as a man of God, sir, please throw a little advice to them so that they will be able to hear you.
Sir, obìnrin tó ń fẹ́ tó ń san dáórì ní wọ́n pè níyàwó.
Okay?
Ọmọ tí wọ́n yọ lára aṣẹ́wó fẹ́ni tó mú délé pé àyàwó rẹ̀ dàgbé ọtí lọ fẹ́ at everything.
Tó ló bímọ sọ́dọ̀ ẹ̀, ò tí rọmọ bí o. Ó ní àkúkú bí sàn jù rádaràda. Kákú lọ́mọdé kó yẹ ni. Ó sàn ju ká dàgbà ká tọrọ jẹ. How can somebody abandon his father? How can son abandon his home? It's not possible. But it's possible because of Genesis 25, 1 to 5. He said, when Abraham died, before he died, he shared his property amongst the two sons, Isaac and
His property. Fine.
Ishmael. Yes. So when he now said it, he said the hand of everybody. Genesis 16, go and read. Then in Genesis 17, go and read. Genesis 18, go and read. Then he now said in verse 20, chapter 25, he said he divided all those things. And the last one, the five sons of Keturah, he gave them their own. Then the one of the bastard children, in Genesis 25, chapter 25, we've been seeing bastard children. But if I carry my son to school, I carry my son to where he's going to do his sport, do his game. Then I carry my son on holidays and everywhere. How can my son forget me? But in a place where your mother has not shown you your original father, then you are now saying somebody abandoned home. I don't know how you frame your question or this and that. When you give me what, look at dog. Ẹni tó bá tájá bá ń fún lóúnjẹ, tó fájá lóúnjẹ, lájá máa mojú ẹ̀.
Amójú ẹ̀.
Then kí làwọn ọmọ wọ̀nyí ṣe ní irú ọmọ wo ló bí, báwo ló ṣe dé? Ta ló bí wọn? Níbo ní báwo ló ṣe rí? Torí ìdájà àwọn parent lé ní gbogbo àkọ́bí second born wọ̀nyẹn, àlé ní mẹ́ta nínú mẹ́fà. So kí làwọn sọ pé ẹnìkan wà abandon? Ẹ wo àwọn tó wà ń ta yìí, àwọn kan wà káàkiri. Ẹnìkan wà lẹ́nu ọjọ́ mẹ́ta ìtọ́ náà jà bóyá Natasha àbí kíní kan, ọkùnrin mẹ́fà, ó ti bímọ fọkùnrin mẹ́fà. Ṣé ti yẹ? Kì í ṣe Natasha bíbí òbí àti sẹ́ni tàbí kíní, ìyẹn wà ní a àtipẹ́, ó ti bímọ fún ọkùnrin mẹ́fà. Okay. Kí la fẹ́ sọ? Láwọn arúgbó míì kan pàtó ti bímọ fún yàn mẹ́fà méje tó ń wó lówó káàkiri ní 1960, 1970, 19, bó ti gbẹ̀yìn wọn ò dáa. Ṣé ti yẹ yín sìn?
Yes, sir.
So ẹni tó bá lọ́mọ tó mọ bàbá tó mọ ìyá ẹ̀, ọmọ ò lè sábì bàbá lẹ o. Ẹ wo gbogbo ìwà wèrè, ìwà asínwó tí àwọn Nàìjíríà sì ń wù ú sí. Gbogbo nǹkan ní Nàìjíríà àdúrà, gbogbo nǹkan ní Nàìjíríà àdúrà, nǹkan tó yẹ kó béèrè lọ́wọ́ bàbá tó bí ẹ. Ìtàn àdúgbò ilé wa ń sìn. Ìtàn àdúgbò ilé bàbá Adébóyè, Adébóyè, Abíára, gbogbo wọn. Ó kúkú ká lọ máa gba sí ọ̀fọ̀ lọ́wọ́ àwọn, ká lọ máa gbà lọ́wọ́ àwọn áńgẹ́lì ń sìn. Ẹ talẹ̀, wọ́n sanwó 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 lẹ̀, wọ́n fún ẹ lówó receipt, ó bẹ̀rẹ̀ lé nígbà tó ń lé ẹ kúrò lórí ilẹ̀ pé àwọn ẹni tó talẹ̀ fún ẹ kọ́ lónìí, olófò àwọn Ọlọ́run lọ́wọ́. Ṣé ọ̀dọ̀ Ọlọ́run ló ti ralẹ̀? Then Psalm 24 dẹ̀ sọ pé tolúwa nílẹ̀ àti kíni.
Àti ẹ̀.
So automatically tó bá rí bẹ́ẹ̀, you just tell them this is what it goes. Ṣé kẹ́kẹ́ ni wọ́n sọ?
Yes.
Nígbà tí o gbowó primary, secondary, university lọ́wọ́ bàbá ẹ̀, o wá graduate tó ń sìn, o serve NYSC, o parí ẹ̀, Nàìjíríà nìyẹn o. Wọ́n á join Redeem, wọ́n á join Cele, wọ́n máa káàkiri orí òkè. Bẹ́ẹ̀ ni pé wọ́n lose focus, wọ́n lose signal, wọ́n lose direction pẹ̀lú bàbá wọn. Wọ́n dẹ̀ ti mọ wọ́ọ̀tì bàbá wọn tẹ́lẹ̀. So ìyẹn ló fi fà á táwọn èèyàn fi ń jalè káàkiri church lẹ́ni.
Má ṣe o.
Àwọn kan tọ́lọ́run ti parí ká tó délé ayé ni wọ́n ń bèrè nínú àdúrà ń sìn. So wọ́n dẹ̀ lè rí. So bó ṣe rí ní sìn.
Baba, thank you very much, sir. How will peace and good governance with tranquility returns back to Nigeria today?
We still have a longer way to go. Question kan ló bèrè just now pé àwọn kan sá kúrò nílé, wọn mọ bàbá wọn. Òkè láláùsá wọn ṣe ń jalè.
Lálàúsá wọ́n sì ń jalè.
Wọ́n ṣe ń jalè. Ní Sunshine State l'Ákúrẹ́ wọ́n ṣe ń jalè.
Wow.
Then ní Àbújá wọ́n ṣe ń jalè. Iléeṣẹ́ mélòó ló wà l'Àbújá? Wọ́n bá ṣe kọ́ Àbújá náà sórí desert. Òmòye owó tó ń wéèsì síbẹ̀ ni àwọn Fúlàní àtàwọn Haúsá yìí ló dẹ̀ wá ń díẹ̀. Owó tó yẹ káwọn ká fi build Àjàòkúta, ká fi ṣe rubber factory, la fi ṣe mechanized fish farming, snail farming, pig farming.
Mechanized farming.
Lọ sí California, lọ wo ibi tó ti ń sin ẹlẹ́dẹ̀, ó ju gbogbo Agége, ó ju gbogbo Agége.
But government ló ní.
Yeah.
Local government ló ní. But government ò ní, even government tí government mi bá tó wá, wọ́n ṣe nǹkan títí tẹ́lẹ̀ ṣe, wọ́n á dànù. Nígbà wo la wá fẹ́ ṣàṣeyọrí? Wọ̀nà Abẹ́òkúta, wo ilé tí Amósùn ṣe, àmọye ilé onílé tí Amósùn wó dànù tó lòun ti sanwó fún wọn. Ọ̀nà tí Amósùn lòun parí kò tiẹ̀ gbé gírèdà débẹ̀.
Ha.
Ó dẹ̀ ní ọjọ́ wo là ń retí àlàáfíà?
Good governance.
Táwọn burúkú wọ̀nyí ò bá kú, báwo làlàáfíà ṣe lè wà? Àwọn mẹ́jọ kan láti kú kúrò Nàìjíríà kí Nàìjíríà tó lè wà òkè. Babangida láti lọ, Ọbásanjọ́ láti lọ, gbogbo àwọn yìí láti lọ, then Abdulsalami gbogbo wọn láti lọ. Then táwọn eléyìí ò bá lọ, tó bá ṣe ní bàbá sàlẹ̀ ìkà wọ̀nyí kò lè yá. Then bẹ́ẹ̀ náà láwọn governor burúkú tó tún pọ̀ oró sí lára. Àwọn governor tó ń pọ̀ oró sí lára wọ̀nyí náà, Àtíkù láti fi Nàìjíríà lẹ̀.
Wọ́n recycle wọn.
Àtíkù láti fi Nàìjíríà lẹ̀. Àwọn ọba mi wà pàápàá láti kúkú òjijì kúrò ká tó lè rí àlàáfíà tó bèrè yẹn. Ọba tó ti gbowó lẹ̀ tó ta fún Fúlàní tó ní kó máa wá góòlù ńbẹ̀. Ọba tèmi ó jáde àwọn tí wọ́n tò sí airport tí Chinese ń pín 10,000 lé wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni pé bí elébi, bẹ́ẹ̀ ni pé wọ́n gba salary rí ní abẹ́ kí lorúkọ IG yìí sìn ẹgbẹ́ tó kun àwọn tó kójọ nìyẹn.
Yes. Imagine. Ẹgbẹ́ tó kù, Káyọ̀dé.
Ó yẹ kóun ti retire kó ti máa lọ́lé, ojú ẹ̀sìn rírì kúrì. So báwo làwọn ṣe fẹ́ ní peace? Nígbà tí Fúlàní bá wọ police station tó géèyàn lórí tó ní kò sí nǹkan tó fẹ́ ṣe fóun. Tí Fúlàní tó géèyàn lórí lọ́rẹ̀ tó ní telephone number àwọn ńláńlá ọ̀gá sójà, ọ̀gá ọlọ́pàá.
Ha ha.
So báwo ló ṣe fẹ́ mọ peace? Ó rántí padà wà ní time COVID náà kó dagger tó ń lò yìí ṣe plane náà fi gbé wá. Plane náà fi jálẹ̀ láàrin airport ní Kaduna ní Kano. Dagger tó ń pínlẹ̀ wọn lọ́wọ́ yìí.
Ha.
Yes. So then AK-47 tìjọba ẹni kan máa fi sin màálù, ká máa fi dá màálù káàkiri. Then kí la wá fẹ́ fi guide àwọn èèyàn? The peace on the tí gbogbo àdúgbò tó bá legalize ìbọn ní Nàìjíríà máa no peace. Tó bá legalize ìbọn fún every all corpers must learn how to carry gun.
Ammunitions. Yeah.
So ká lè draft wọn in as reserve. That's the only thing. Ìgbà ẹni peace lè wà. Nígbà tó bá yà wọ àdúgbò wa, landlord 10 gbogbo wa la níbọn. Olè márùn ló dẹ̀ wọnú àdúgbò. A dẹ̀ ní surplus bullet. Kí ló fẹ́ ká ṣe?
We prevail.
So we be able to prevent ourselves.
Yeah.
Ó di gbàdá bá dé sí ẹdẹ́bẹ̀ yẹn. Kákan máa pa àwọn èèyàn, káyọ̀ máa ṣọ́ àwọn èèyàn. Fúlàní ò lágbára àti ẹ̀tí ìjà. Wọ́n ṣe ń bá lọ débi ìjà ní ìjà tí ì dé. Kí n jẹ́ gbogbo ìjà lèèyàn lo ìbọn náà. Ṣèbí wọ́n rántí nǹkan tí Ìbàdàn ṣe fún wọn ní time tiwọn. Tí ó bá jẹ́ pé wọ́n bẹ̀yìn gbẹbọ jẹ́, ṣé rí Kwara tó ń sọ Kwara tí Yorùbá náà ni wọ́n kàn ṣagídí ni.
I'm sure.
Ogun tí time yìí yàtọ̀ sílẹ̀ tí wọ́n rò yẹn o. Dájú máa dẹ̀ ń bẹ́ ó dẹ̀ ń wọ̀ ní wọn bọ̀ tí wọ́n gbọ́. So that is it.
Thank you, sir.
God bless you.
Not the last number, but not the least. Following the ongoing political crisis in Rivers State now, which led to the suspension of Fubara as a governor, Wike now says that he is open to reconciliation, but only if Fubara could offer a sincere apology. He said this on Friday. Baba, is this not a recklessness?
So I don't know why I don't want to dabble into that.
Abnormality of power? Okay.
Is I came to you, to your church, to come and greet you on your last harvest.
Yes.
But I saw you driving your wife out with cane and cordial with Koboko. So I will go back to my car. So you are not open for greeting. I don't want to listen to your wife. And if your wife wanted to tell me a story, it will belittle you. Finish your matter.
Wow.
So tell Fubara and Wike to finish their matter. Then for you to be there as a fresh governor, taking bulldozer, pulling down House of Assembly, there is no how he has to apologize to the people. And he didn't know the value of money. If you know the value, you can seal the place up. Not for you bringing bulldozer. If you are the godfather, there is godfatherism in everything in the whole world. When this man was in Man U, Ferguson, they be warning trophy, trophy, trophy all the time. Because there are lot of tip, there are a lot of tip to the what? To the referee. Then, and when you look at Obama, even the first person in America who rejected godfatherism was during the time of Clinton.
With Lewinsky. When the other president said, he didn't want Clinton to go out campaigning for him. And then later, he lost the election. Then the Bush family, they play prank, they play their normal game. They use Florida to throw away the vote. So automatically, if kneeling down saying sorry will bring peace or portraying, remember the advice Fayose gave to him, you can bring that back. You should go and check on that.
Yeah.
Even during the time of Obasanjo, they suspended as a state emergency in Jos. Then even in Ekiti and everywhere, this is not the first time we are having this, but they can settle. And if they said, kneeling down to say it's an apology, but let me tell you, that state is going for APC. That's not what you can do. There will be no room for PDP in that state again, because that state is the heart of Nigeria. Nobody will ever play prank with that rivers. So automatically, what Tinubu did, God bless Tinubu. And God bless those people who take that preventive measures. Because if they should open the can of worm there, setting fire on those pipelines and everything, it will not give out any good result. So if Wike said he wants sorry, let Fubara go and do it. They are two brothers. They are two brothers. Because when you look at what happened in Genesis 27, from verse 21, the fight between Jacob and Esau, and you see what happened in the book of Genesis 33, from verse 4 to 10, they reconcile.
Thank you, sir.
So they are bound to reconcile. Let them reconcile. No problem. Thank you, sir.
Thank you, sir. In your prediction, sir, that Arsenal football club will go very, very far, very, very, very high in the Champions League that is going on. We can see now that Arsenal is in number 3 now.
Yes, sir.
And so what should we be looking at, sir?
Yeah, the UEFA Cup. They did well. I told you. And then they are going to be in final. But God will help Barcelona against youth. They are playing against Inter Milan. They are going to use prank on Inter Milan. They will skate through.
Wow.
Then for the La Liga, it's going to be very tough between Barcelona and
Madrid.
Real Madrid, because they are going to fight that, because they've lost virtually all the trophy. And they are not God too. They are about to lose. I told you that they will not go, they won't play final. They've been winning those cups for keep for long. Let another person try. So if Arsenal cannot get number one in London, they can get number one in all over. That's still good.
Okay.
So thank you. God bless you.
Yeah. Thank you, our viewer. We are having this section with our father this day, and we are saying thank you very much for watching us. You are listening to the Nostradamus of our time, Prophet Dr. MKO Tibetan, whom you have been listening to all along on this very TV channel. I pray that Almighty God will keep on empowering our Father, strengthening him more, because today when we got to your place here, before we could see you, it was a very, very terrible thing. As you are answering people on phone, as well how you are attending to people, along the line in the physical. We pray for more strength and power in the name of Jesus.
Thank you.
Thank you very much, sir.
But I cannot, God cannot give me another strength again. Genesis, when you look at the book of John 3:27, only a man can only receive what can be given to him from God.
Yes.
So nowhere they can put, nobody want to sell his own strength or power.
God will empower you more.
So, no, God cannot do anything. He has finished it already. It's me.
Right?
I have to rest. I have to do everything. So God cannot give me anything again.
You are welcome, sir.
Thank you, sir.
You're welcome, sir. God bless you.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get informed, oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.